Tó ká sọ ní yàrá ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Káì, kẹ́ni tó wọ́ tí ẹ má sùn lọ o.
Kẹ́ni tó wọ̀ tí ẹ má sùn lọ.
Kẹ́ni tó wọ́ tí ẹ má sùn lọ o. Kẹ́ni tó wọ́ tí ẹ má sùn lọ.
Kẹ́ni tó wọ̀ tí ẹ má sùn lọ.
Ọ̀rọ̀ lórí ajínigbé lọ́tún lósì. Ah, eléyìí tí ń kọjá ìràwọ̀ ìràwọ̀ ọ̀sán o. Ọlọ́run kó mọ̀ là wá ni. Àtúngbọ́ wọn lọ́gàá sójà tí wọ́n jí gbé, war general, òun náà ti tún bá lọ. Talawa mọ̀ tí ó kàn Ọlọ́run.
Allah.
Òjò tó rọ̀ tí ò dá, Ọlọ́run nìkan ló máa yẹ ẹni tí ó pa o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú Alukur'an. Alukur'an ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ma asabaka min hasanatin faminallah wa ma asabaka min sayyi'atin famin nafsika wa arsalnaka linnasi wa arsalnaka linnasi wa kafa billahi shahida.
Ṣèyídà.
Alukurani ní ẹ gbọ́ o, ẹ má máa ti gbogbo nǹkan. Don't throw every blame with Allah. Don't push every blame to the door of Almighty Allah. Bàdánwò bá ń ṣẹlẹ̀ nílùú kan, ẹ lọ fura. Ẹ má máa blame Ọlọ́run o. Ẹ má máa blame Ọlọ́run o. Wa ma asabaka min hasanatin. Tẹ́ ẹ bá gbìyànjú, tẹ́ ẹ ṣe gbogbo ohun tó yẹ ká ẹ ṣe, tọ́lọ́run bá ní kó ṣe é ṣe, ẹ gbà pọ́lọ́run ló ní kó ṣe é ṣe o. Èèyàn lè prepare every necessary thing kó sì fail o. Àmọ́ o, wa ma asabaka min sayyi'a, tẹ́ ẹ bá gbìyànjú kí nǹkan ó tò, tí bá ń dàrú, famin indi nafsik, ẹ yẹra yín wò. Ọ̀yẹ̀yẹ̀ yẹra ẹ wò, ẹ yẹra yín wò. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ yẹra yín wò. Ẹ̀yin ológun Nàìjíríà, ẹ yẹra yín wò. Ibo làdánwò yìí ti ń wá báyìí? Ọlọ́run dákun, má mà jẹ́ kógun abẹ́lé ó ṣẹlẹ̀ Nàìjíríà.
Àmín.
Má mà jẹ́ kéte ọ̀tá ó ṣẹ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ah, ọjọ́ wo nìna à ń bẹ lórí ipá, ń bẹ lọ́hùn lórí tàwọn ọmọ tí wọ́n jí kó ní oríire, àwọn tí wọ́n kó ní Kwara tí wọ́n ò tí ì dà sílẹ̀ ńbẹ́ńbẹ́, à ń bẹ lọ́hùn lórí wọn. Àwọn tí wọ́n kó ní Èkìtì, à ń bẹ lọ́hùn lórí wọn. Àwọn tí Bọ̀rọ̀nù ńbẹ́ńbẹ́, gbogbo ẹ̀ wá ń já lura wọn lọ́tún lọ́sì. Ó wá dàbí ìgbà tó jẹ́ pé àti ẹ̀ wá níjọba mọ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Alukurani ní tí nǹkan bá ń dàrú báyìí, àárín ara yín ní ká ẹ yẹ̀ wò. Òun Ọlọ́run yìí sọba àkà, òun kì í sọba tí dà nǹkan rú. Bí gbogbo ẹ̀sẹ̀ ń dàrú yìí, ẹ yẹ àárín ara yín wò. Ìkà pọ̀ láàrin ẹ̀yin tẹ́ ń darí wa. Àwọn wo ni wọ́n ń tàfà sókè tán yí tó borí? Àwọn wo ni nígbà tí àdánwò orú eléyìí bá ń kan ọ̀gá sọ́jà tán dẹ̀ mú jẹ? Mo wò ó, mo chẹ́kì àwọn oríṣiríṣi tán ti kọ sẹ́yìn, mo rí pé àwọn ọ̀gá sọ́jà tí wọ́n ti pa kí máa sọ̀rọ̀ mẹ́wàá, wọ́n máa ti ń pọ̀ ká tó wà sọ tàwọn ọmọ wẹrẹ tí ń bẹ nínú igbó. Mo wo fídíò ọmọ wẹrẹ kan, ọmọ yẹn ò tí tó 10 years. Wọ́n láti kékeré ni wọ́n ti gbé. Àwọn èèyàn ńlá yìí náà ni wọ́n train ọmọ yẹn bí ó ṣe yìnbọn, bí ó ṣe set ìbọn, gbogbo ẹ̀ lọ́mọ yìí ti perfect. Ọmọ tí wọ́n ti ń dúnbò èèyàn lójú ẹ̀ látọmọ ọdún 4, báwo ni ò ṣe ní dájú ju àwọn tí wọ́n kọ́ níṣẹ́ gan lọ tó bá dàgbà síbẹ̀? Ibi tí mo ti wá ka ìròyìn yẹn, wọ́n láwọn ọmọ wẹrẹ tí wọ́n wà lábẹ́ wọn bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti fún ní training ní camp ibi tọ́mọ yẹn wà, ní camp tiẹ̀ nìkan, wọ́n lé 300. Kí wàá lọ́jọ́ iwájú Nàìjíríà? Kí ni àwa la níjọba sí? Ibo là ń bá eléyìí lọ? Ibo la fẹ́ bá yàrá dà? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òṣìṣẹ́ ológun, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òṣìṣẹ́ agbófinró, ẹ bẹ̀rù Ọlọ́run. Tó wẹ̀ téèyàn bá wẹ̀ tán, tó wẹ̀ tó bá fi nura, wà careful. Tó bá fi tó wẹ̀ nu ara nígbà tó wẹ̀ tán, ó possible kó jẹ́ pé lè tó fi nu lé ìgbẹ́ ló padà fi nu ẹnu kẹ́yìn o.
Allah.
Àmẹ́ni tádánwò lè kàn lọ́la o. Ló fi já sí pé tẹ́ ẹ bá ń bẹ nínú iṣẹ́ ìjọba, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ó ń bẹ nínú àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe pàtì tó jẹ́ pé òun míì nínú yín tàbọ̀ mọ́ ẹlòmíì ní òrè bá kò sẹ́ni tó mọ̀. Eléyìí tí ò bá tó bá jẹ́ pé saboteur fọwọ́ ẹ̀, tètè pariwo síta.
Akọ́tàn kan nínú ìtàn Islam, wọ́n láwọn màálù mẹ́ta ní ẹjọ́ ń bára wọn sọ̀rọ̀. Ah, Nàìjíríà, nǹkan dé, nǹkan dé. Wọ́n láwọn màálù mẹ́ta ń bára wọn sọ̀rọ̀. Gbogbo ọjọ́ tí kìnìún bá ti fẹ́ jẹ kan nínú wọn, wọ́n á jọ dá ìwo jọ fún kìnìún yà á sá lọ. Ó wá àtijọ́ kan, ọba tàn kan nínú wọn, ó ní, "Ẹgbọ́ o, sọ fún kejì ẹ, màálù funfun àárín yín yẹn, òun ní ń bí mi nú, òun ni mo fẹ́ pa jẹ. Níjọ́ mo bá ti pa màálù funfun yẹn jẹ, màá fẹ́ yín yókù lẹ̀, ẹ máa ṣayé lọ bó bá ṣe wù yín." Ní wọ́n bá jọ agree, wọ́n ló lóun ò ní pa àwa yòókù mọ́, màálù nìkan funfun ló lóun ọ̀pá, ẹ jẹ́ ọ̀pá. Ló bá pa màálù funfun. Nígbò tó yá, ó ṣe sàá, ó tó dé tírípù kan èyí tó lè, ó ní rẹ màálù dúdú ọkàn ọ, ebi ń pa òun. Àdéhùn tó ṣe kọ́ ni. Wọ́n ní wọn kì í bá àwọn ẹni ibi ayé ṣàdéhùn, kò sádéhùn lọ́dọ̀ ẹni ibi ayé. Bẹ́ẹ̀ ni ibi ayé bá ládéhùn ni, àdéhùn tààrin òun àtẹnitọ́dá kan ó ti yẹ. Bó ṣe pàwọn náà jẹ nìyẹn. Ọwọ́ akú màálù pupa. Nígbà ó ṣe sàá, ló bá tún dé, oníkúka ẹ mọ́, ó ní kò sí tó wọn ṣe. Kùtìlù yá ọmọ kùtìlà fẹ́ òru lẹ̀ àbúyàdù. Ọjọ́ tó o ti fi ète bọ̀ àwọn lápò, tó o ti pa màálù funfun àkọ́kọ́, ló ń ti mọ̀ yí pé gbogbo àwọn ni kú ọ̀kárí ṣe ń tó ṣe kó wọn máa lọ. Ẹ̀yà yẹra yín wò, ẹ̀yin agbófinró, kí ló wrong? Ibo ṣé ayé la sì wá ní àbórílẹ̀-èdè la sì yàn? Àṣàyé wa àsorílẹ̀-èdè yàn, olórí la sì ní. Ègún ẹ̀yin olóṣèlú, ẹ yẹra yín wò. Tó bá jẹ́ pé ègún tá ìṣe lánàá lọ́lọ́run béèrè lẹ́nìí, ẹ lọ túbá lọ́dọ̀ Ọlọ́run. Tó bá sì jẹ́ pé àwọn tí wọ́n fẹ́ gbàjọba ni wọ́n ń dán gbogbo eléyìí wò, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù àwọn tẹ́ ẹ ní láyé, ẹ bẹ̀rù tí ọkàn yìnyín tẹ́ ẹ mọ̀. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó lórí rẹ̀, wọ́n ń bẹ nínú igbó báyìí, wọ́n ń sunú igbó àtàwọn àti báàgì sùkúù wọn àti tíṣà àtọmọ sùkúù, kọ̀sẹ́ni ọ̀rán tìwé mọ́ bèlè báyò. Àwọn ẹbí wọn bẹ nínú ilé tí wọ́n ń sunkún. Ìjọba ìwà pawọ́pọ̀, ìjọba state àti federal, ẹ bá wa gbìyànjú torí Ọlọ́run. Ẹ má tún jẹ́ kómi ò tún jàlú mọ́. Tó ń tí bí kíní ìṣerí yìí náà, tẹ́ ẹ bá tún travel lọ sáwọn àyè bòmíì, ọkàn ọmọ sọ fún yàn pé táwọn ẹni burú, àwọn ẹni bú yìí, tí wọn bá rọ́nà dérú àyè yìí, kò sí sójà, kò sọ́lọ́pàá, kò sí nǹkan kan tí ó dẹ́rù bà wọ́n. Ṣé báyé yìí náà là ń gbé tẹ́lẹ̀? Tòru amúta tẹ̀mí síta tá a sùn, kí lọ́wọ́ àdáyérú? Ọlọ́run ọ̀dáyérú, ènìyàn ní dayérú. Ara yín ni ẹ yẹ̀ wò. Nàìbù zamanana wàlẹ̀ àìbò fìnà. Nàìbù zamanana wàlẹ̀ àìbò fìnà.
Wà má lè
Wà má lè zamanina àìbò síwánà.
Wà má lè zamanina àìbò síwánà.
Àbúgbà pẹ̀lú gbà wo lóde yìí?
Nàìbù zamanina Wà ní àìbò
Ìgbà ò ní problem. Ẹ̀yin adarí wa lẹ ní problem.
Wà má lè zamanina.
Wà náà jù dá zaman níbi gáìrí zambi.
Zambi.
À ń sọ pé gbà yí ọ̀dà, à ń bú ìgbà.
Wàláwò nàtọ̀kọ̀ zamanu lànà àjànà.
Wàláwò Ká ní ìgbà yìí bá lè sọ̀rọ̀ ní ìjà wà, ìgbà ò hákìw rẹ̀.
Lànà àjànà.
Ẹ̀yin lẹni bí ayé, ẹ̀yin lẹni bí ayé. Ẹ wá dákun, ẹ̀yin olóṣèlú, bẹ́ẹ̀ bá ṣera yín, ẹ foríjìra yín, ẹ má fọmọ Nàìjíríà rúbọ tán. Ẹni ọlọ́wọ̀ kájà ara àpò mọ́ kò lè débẹ̀. Ẹ̀yin oníṣẹ́ ológun, ẹ wá dákun, bẹ́ẹ̀ bá ti ṣẹ lọ níbi kan, ẹ lọ tọrọ àforíjìn. Ọlọ́run ló mọ tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ bí nǹkan yìí ṣe ń lọ. A máa ń bi Ọlọ́run kí nǹkan yìí ọmọ mọ̀ di ogun abẹ́lé mọ̀ ni. A máa ń bi Ọlọ́run mọ̀ ni. Káì tí bá ń lọ báyìí, ìgbà tó bá yá, àwọn tribe kan máa dìde against tribe mi ò tí wọ́n bá fi pé àwọn tribe kan náà ń pa àwọn sógun abẹ́lé òde. Nígbà tribe kan bá ń dìde sí kejì, ìran ń dìde síran, ìlú ń dìde sílùú, ṣé wàhálà òde? Ṣé fìtínà òde? Kọ́lọ́ mọ́jà bá wọn pín níbẹ̀ ni.
Àmín.
Ẹ dákun, ẹ lọ pé àárọ̀ àtọ̀dọ̀fin inú yín, kò gbọ́dọ̀ rí báyìí lọ mọ́. Àwọn ò wí pé ìbò tí ń bọ̀ lọ́nà ní jẹ́ ó rí báyìí. A sì ń bẹ nínú oṣù kẹfà, a sì dìbò ní tó kù bí oṣù 7 àbóṣù 8. Èèyàn mélòó la wá mọ̀ tí ó tó bá dánwò yìí lọ́kọ́ lọ́mọdé àbá wọn nípìn bẹ́ẹ̀? Ìjọba ẹ dìde, ó tó gẹ́. Gbogbo solution tẹ́ ẹ bá lè wà, àwọn tí wọ́n ń bẹ nínú igbó, ẹ gbà wọ́n sílẹ̀. Ẹ dákun, èèyàn bíi tiwa lamẹ́ríkà fa.
Abẹ́yàn bíi tiwa kọ́ ní Amẹ́ríkà ní bíi 4 years ago tí wọ́n gbọ́ pé àwọn ọmọ Amẹ́ríkà méjì, ẹ̀mí èèyàn pàtàkì lọ́dọ̀ àwọn ìlú òyìnbó gan, ẹ̀mí ènìyàn ò ní value mọ́ ní Nàìjíríà. Wọ́n gbọ́ pé àwọn ọmọ Amẹ́ríkà méjì há sí Sambisa Forest. Ẹ wá dúró àwọn sójà tí wọ́n kó ránṣẹ́ nítorí èèyàn méjì. Ẹ wá dúró aeroplane tí wọ́n gbé ránṣẹ́. Wọ́n balẹ̀ síbi tí wọ́n gbé èèyàn wọn sí, wọ́n balẹ̀ síbẹ̀, wọ́n rescue àwọn èèyàn wọn, wọ́n dẹ̀ ṣe gbogbo àwọn tí wọ́n bá ń bẹ̀ bí wọ́n ṣe ṣe wù wọn. Àbá Amẹ́ríkà, ẹ̀dá bíi wa làwọn náà. Ẹ lọ wo ohun tí wọ́n dánwò ní Iraq. Iraq já kínní bàálù wọn, wọ́n já lulẹ̀. Àwọn tí wọ́n jẹ́ pilot méjèèjì tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ ọmọ ogun òfurufú, Air Force wọn, gbogbo agbára lamẹ́ríkà sà. Ẹ mọ iye plane tí wọ́n tó bàjẹ́, tó jóná dànù nítorí pé wọ́n fẹ́ rescue ẹ̀mí èèyàn méjì ní Nàìjíríà. Ẹ wo ẹ̀mí èèyàn bó ṣe cheap. Ẹ lọ wo àwọn tí wọ́n máa ń kó àwọn tí wọ́n bá kidnap, àwọn tí wọ́n ń gé, àwọn ritualist. Ẹ lọ wo fíìmù wọn. Tí wọ́n bá bì mí léèrè pé èló lọ ta orí, yóò ní ṣe bọ́ọ̀lù bọ́ọ̀lù làwọn máa ń pè. Ẹlòmíì ló ń ta orí, odidi orí èèyàn ní ₦10,000. Orí màálùú kan, ó tún níye lórí torí èèyàn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí fọkànbalẹ̀ afẹ́fẹ́, kò sí fọkànbalẹ̀ ìlú, kò sí fọkànbalẹ̀ lójú oorun, kò sí fọkànbalẹ̀ everywhere. Bọ́ọ̀ tán data, ìròyìn ìbànújẹ́ ló máa rí. Ẹ wá bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ tètè dìde. Thumma la tus'alunna yawma idhin 'anin na'im. Ọlọ́run ó bi yín léèrè, Ọlọ́run ó bi yín léèrè, Ọlọ́run ó bi gbogbo ẹ̀yin tẹ̀ ń darí wa léèrè. Níbi ọ̀rọ̀ yìí bá lọ já sí, àwọn tí ń ṣiṣẹ́ ológun sẹ́wọ̀n ò gbìyànjú tó ni wọ́n lẹ́bi wọn lára. Ṣé bíbí ọ̀sẹ̀ last week kọ́ ní ẹ̀ tó lọ rescue èèyàn 91 ní Borno? Wọ́n rí wọn gbà jáde. Bẹ́ẹ̀ lẹ̀mí àwọn sójà sì ń sùn. Ẹ rí fídíò bí tí wọ́n ti pa sójà mẹ́fà bí nǹkan tí wọ́n yọ orí lọ́rùn wọn. Ẹ rí eléyìí tí wọ́n ti dáná sun ẹnìkan nú ẹni tí wọ́n jí gbé, wọ́n fi ṣe súyà, wọ́n fi ṣe barbecue, wọ́n sì ń gé, wọ́n ń gé bí ẹran, wọ́n dẹ̀ ń sọ ẹnu. La ilaha illallah. Lórílẹ̀‐èdè yìí, ṣé àti wá wà ní animal kingdom ni? Ẹ wá dákun, ẹ̀bẹ̀ lábẹ́ ìjọba gbogbo. Ó dé bolúgbọ́n, wọ́n mú jẹ, ó dé bárẹ̀sà, ọkọjá ń bẹ̀. Ẹ má jẹ́ ó dórí ìran Yorùbá kíkiní yọ̀ dàrú. Gbogbo ntẹ́ ẹ bá lè ṣe, wọ́n lè máa ṣe gbogbo eléyìí pé kí second term ó fi má bọ̀ sí ntọ́ mátà jù pé báwo lorúkọ rẹ láti bá orúkọ rẹ kúrò nípò, èwo láàlò náà tá a nílò tán. Gẹ́gẹ́ bí Yorùbá, ó wù wá kí president wọ́n ṣe second term, à ń bẹ lọ́hùn rẹ̀, à ń ṣàdúrà rẹ̀. Àmọ́ ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, àfi ká tètè múra sí dáadáa. Àràbà tó ń ra mú ọdọ̀ ń gbà rere. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Bodò lọ o.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Àrọ́ tààtà rọmọ tiwa mi jùjámúrì.
Jamúrẹ̀.
Wàyúsìkù ayẹ̀kú nàlà òdì, ayẹ̀kú nàlà àdìrọ́mù àrọ́.
Àrọ́ tààtàrọ̀ mọ́dé wà mẹ́lò jamúrẹ̀. Wàyóòzèkò àyẹ̀kú nàlà àdìrọ̀.
Ìdálàm yóò tún fi yá òkàlà òkà ọmú.
Yẹ̀kúnù wákùdà jùzàtún wà
Wà iná náírà bílí wúdà ẹni tùsìkà.
Àìkọ́ dúnú
Wà iná lè àrùbà àwàlú wálé kàlámù. Wà kúntù mí tààjùbí láì tàṣẹ̀rẹ̀.
Àìkọ́ Àìkọ́ dúnú
Dúnú yàtọ̀ àmúniyàmú. Àìkọ́ dúnú
yàtọ̀ àmúniyàmú.
Àfààní mo rí problem.
Àrọ́ tààtàrọ̀ mẹ́ẹ̀ẹ́dì wà mí dùjàmùrẹ́.
Orúkọ fà ògùn náà mọ́lẹ̀ bí ìgbà tí ò sí ògùn náà níbẹ̀.
Wàyúùzìkù
Ìsáná ń súnmọ́, pẹtiróòlù ń súnmọ́, onílàákà ìkáwọ́ lórí pé yéé, fìtínà ní bọ̀ yìí. Al-akiluna yarifuna al-fitna idha hakbala. Ẹni tó bá jẹ́ onítorí ẹ̀ pé bàdánwò bá ń bọ̀, yọ ọmọ padàwò lélẹ̀ tí ń bọ̀ yìí. Wal-jahiluna yarifuna al-fitna idha adbara. Òpònú èèyàn, nígbà fìtínà bá dé tọ́ lọ ni wọ́n tó dà mọ̀. Èyí tí ń bẹ́ ńlẹ̀ yìí, idha lam yuti fiha ukala ukala.
Yẹ̀kúrú
Àwọn olórí ìjọba, olórí ìlú, tẹ́ ẹ fọkàn balẹ̀ pé gbogbo yín lẹ́rọ̀plane, gbogbo yín lẹ ní visa, gbogbo yín lẹ ní private jet tẹ́ ẹ lè move lẹ́ẹ̀kan náà. Ọba mi kì í ṣe bẹ́ẹ̀ falábòsí. Inna Allaha la yahdil qawma zalimin. Ẹ bá tètè paná tí ń jò yìí.
Yẹkùnù wàkúdà.
Juzatun wàhámù.
Ẹ má jẹ́ kó jẹ́ pé egungun orí èèyàn àtẹgungun gbáyà èèyàn ni wọ́n fi máa kó náà.
Fàyínà náírà bílẹ̀
Ọ̀nà méjì tí náà gbà jó nìyẹn. Fàyínà àrùbà kàlámù fàkúntù mínà tààjùbí láì tàṣà.
Fàyínà àrùbà Àìkọ́ dúnni ọmọ ìyá tó àmù níyàmù.
Àìkọ́ dúnni ọmọ ìyá tó àmù níyàmù. Crazy problem nígbà míì ó máa ń demand fún crazy solution. Ní 2020, locust yabò wọn ní China, ó yabò wọn ní Pakistan, gbogbo nǹkan oko wọn lọ́fẹ̀ẹ́ jẹ tán. China ló kọ́kọ́ pick solution yẹn náà introduce sí Pakistan táwọn náà lò. Wọ́n rí pé àwọn tí ń jẹ koríko yìí, ẹjẹ́ àdẹ ẹranko sẹ́ranko, ẹjẹ́ àdẹ wèrè sí wèrè. Wọ́n wá lọ wá àwọn duck, pẹ́pẹ́yẹ 100,000 ní China ni wọ́n kó jọ. Wọ́n breed wọn pẹ̀lú kòkòrò tí ń jẹ wọ́n lóko, òun ni wọ́n fi breed wọn pé kí wọ́n máa jẹun láàárọ̀ láàárọ̀. Wọ́n á march wọn jáde bí ìgbà sójà ń lójú ogun. Wọ́n march wọn lọ sí cornfield níbi tí wọ́n dákú sí. Àwọn pẹ́pẹ́yẹ kọ̀ọ̀kan yóò jẹ 100 locust lójúmọ́. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ nìyẹn, làwọn pẹ́pẹ́yẹ yìí náà bá ń tóbi sí. Nígbà tí ètò ọjọ́ díẹ̀, kò sí locust mọ́, kò sí locust mọ́. Wọ́n tún fẹ́ máa jẹ àwọn nǹkan èrè oko wọn, ń gbèbí ń pa wọ́n. Bí wọ́n ṣe pa gbogbo wọn tán, tún tà wọ́n dànù ló ń jẹnu. Bẹ́ẹ̀ náà wọ́n ṣe ní Pakistan, adìyẹ làwọn fi ṣe tiwọn. Nílẹ̀ Nàìjíríà, èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ẹ wá já pàjíyàn jẹ, ẹja aránmọ ẹranko sọmọ ẹranko, ẹja lo solution míì. Àwọn solution tá ń lò kó wà ń bẹ̀. Iṣẹ́ military ní primary assignment tí wọ́n nu. Ọlọ́run ọmọ bá ní sọ wọn. Àwọn tó ti kú, Ọlọ́run ṣàforíjì fún wọn. Àmọ́ yàtọ̀ fún yẹn, àwọn private security outfit bí eléyìí tá a ti sọ lọ, bí Irú Ẹkùn, bí OPC, bí àwọn Àgbẹ̀kọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní tilẹ̀ Yorùbá, ẹ empower àwọn náà, ẹ jẹ́ káwọn náà ò dá sí nǹkan yìí. Eléyìí tí mo wá pè ní crazy idea tó possible kó wúlò fún crazy problem tó wà on ground, ó ní pé ìjọba èkejì tó lọ, bóyá láyé Goodluck Jonathan àbáyé Buhari, ẹnìkan ló introduce nǹkan pè ní whistle blowing. Wọ́n ṣe whistle blowing gbà náà, gbogbo olóṣèlú tó kówó pamọ́ lé, ẹlòmíín yàgbẹ́ sára ni, torí gbogbo ẹni tí wọn ò mọ̀ pọ́n lè tú wọn láṣìírí ni wọ́n tú wọn láṣìírí. Bọ́ ọba tí lè ṣòfófó fúnjọba pé owó báyìí ń bẹ nínú ilé báyìí tí wọ́n tì mọ́, táwọn báyìí rí kó iye percentage báyìí ni wọ́n rí kan ní Èkó. Kò sí ẹni tí ẹ̀rù Ọlọ́run ọba níbi tówó yẹn pọ̀ dé. Gbogbo yín lẹ rántí nígbà yẹn. Ibo la mọ̀ tí case yẹn parí sí? Oyè Ọlọ́run. Àìmọye àwọn èèyàn ní ẹ̀dọ́ olówó látara kínní yẹn. Ẹran ẹranko sẹ́ranko nígbà míì tó bá wá rí bẹ́ẹ̀, sáà lè lo ohun tó jọmọ́ whistle blowing kó ránṣẹ́ sójà lọ́wọ́ ni, kó ránṣẹ́ sójà lọ́wọ́. Àwọn èèyàn ń rí àwọn èèyàn yìí, àwọn èèyàn kọ̀ọ̀kan wà tán collaborate pẹ̀lú wọn ní community tán ti strike. Ẹ encourage wọn, ẹ assure wọn. Tó o bá ilé fún ìjọba ní information báwọn èèyàn yìí ṣe ń rìn, tíjọba dẹ̀ rìn bẹ́ẹ̀, tí wọ́n rí pé bẹ́ẹ̀ exactly lórí ₦10 million. Èló ní 10 million nínú owó tẹ̀ ná tán fi negotiate tẹ́lẹ̀? Bílíọ̀nù náà fi negotiate. Bọ́ ọba ti lè blow whistle, ìjọba ó bò ọ́ láṣìírí. Ìjọba ó dẹ̀ ṣiṣẹ́ tó àwọn olórí ibú tí wọ́n pọ̀ nínú àwọn òṣìṣẹ́ tí wọn ò ní tú àṣírí rẹ̀ pé lágbájá lọ́wọ́, lágbájá ti wá ṣòfófó, ẹ̀ tètè mú kó bẹ́ẹ̀ o, tí wọn ò ní tú àṣírí ẹni bẹ́ẹ̀. Ọ̀kan nìyẹn, whistle blowing. Ẹ̀ tún wá gbà wọn kan dìde ká tún announce crazy idea. Ó máa ń ran crazy problem nígbà míì. Gbogbo ẹni tí ń pariwo pọ̀ ńlágbára ńlágbára, yàtọ̀ fáwọn private tá a ti sọ yẹn, bó o bá lágbára tó o lè wọgbó lọ, tó o lè lọ bá wa arrest wọn wá, 50 million èbó wọn làwọn náà ń wá tí wọn torí ẹ̀ wọgbó tí wọn ń pa àwọn èèyàn lẹ́kùn kiri. Bó o bá lè arrest wọn wá, tó o sì kó àwọn tí ń bẹ lọ́dọ̀ wọn wá láàyè, 50 million, ẹ rí àwọn èèyàn tí wọ́n yà jáde. Àwọn kan bẹ táwọn náà rò bí nǹkan bá tí nǹkan bá tán sí ó ń kálukú tí àwọn kan wà tí wọ́n ti rò pin láyé. Ẹ pàjíyàn jí kẹrù ó bàjí. Ẹ sọ fún wọn, tó o bá ti lè ṣe 50 million, 100 million, tó o bá dẹ̀ lọ, tó o bá kú síbẹ̀, àwọn náà family rẹ ó kọrin òsì ní parẹ́ nù ìwé ìtàn. Àwọn èèyàn jáde láti protect ìlú wọn, wọ́n jáde láti protect orílẹ̀-èdè, but ìjọba ń sọ wípé káwọn èèyàn cooperate ní community. Àwọn tí ránṣẹ́ yẹn ti gbàgbé pé owó ni wọ́n ń fún wọn, wọ́n jọ ń pè ní níbẹ̀ ni wọ́n tó jẹ́ pé ordinary ₦30,000 ni wọ́n fún tó torí ẹ̀ tó ta tó sọ àṣírí ìlú ẹ̀ tí gbogbo ìlú ẹ̀ jóná tán. Ẹ fi mílíọ̀nù lọ wọ́n wò.
Kẹ́ wo báwọn èèyàn ò ní ṣòfófó. Ẹ dákọ mílíọ̀nù tó ju mílíọ̀nù lọ, kẹ́ wo bóyá àwọn èèyàn ò ní wọnú, wọn ò ní wọnú igbó lọ. Tẹ́ ẹ má gbọ́ Sambisa, àwọn èèyàn wọ̀. Ọ̀rọ̀ owó ni. Ebówó ní máwọn èèyàn lọ ṣe mining tí ilẹ̀ rírí ń ya lù wọ́n tí wọ́n ń kú síbẹ̀. Ebówó ni wọ́n wá. Owó òun ní control ayé. Ẹni owó wò lọ tó rí owó, owó ni. Ẹni orówó lọ tó wó bẹ̀, owó ni. Ẹni owó bí owó, owó náà ni wọ́n fi wú jáde. It's a crazy idea, but nígbà míì ọ̀rọ̀ ọlọ́gbọ́n ó máa ń tẹnu kínní, ó máa ń tẹnu onílàákà ìjáde. Nítorí náà, ẹ jẹ́ á ronú kí la lè ṣe fúnrú solution báyìí tí ó fi ṣeéṣe. Eléyìí sú wa, eléyìí ọmọ yìí èèyàn mọ́ ibi tá à ń bá lọ yìí. Àwọn ọ̀gá sójà ni wọ́n ń kú wẹ́rẹ́ tí nǹkan kan ò ṣe yìí. Àràbà tó ń ra mọ́tò ń gbá rèrè o.
Ń gbá rèrè.
Àwọn tó máa wẹ̀ ń bọ́dọ̀ lọ.
Lọ́dọ̀ lọ o, àwọn tó máa wẹ̀ ń bodò lọ o. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Mo fàsìkò yí Appeal gbogbo ìran ọmọ Yorùbá tẹ́ wà káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa fẹsẹ̀ ẹ̀yìn délé. Ọlọ́run ló mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Ẹ má jẹ́ ó ká yín mọ́ bíi tíjọ́ sí o. Ẹ fi election bojú pẹ̀lú lọ́ọ́ dìbò ńlẹ̀, ẹ fi December bojú pẹ̀lú lọ́ọ́ ṣe December ńlẹ̀, ẹ fi ọdún mọ́lúdì tí ń bẹ wájú bojú pẹ̀lú lọ́ọ́ ṣe nílé. Ẹ yẹra díẹ̀díẹ̀, ẹ yẹra díẹ̀díẹ̀, ẹ wá bi tó safe. South West bá a ṣe ló le tó yìí, South West sì tún safe ju other part of the country lọ. Bó ṣe le tó yìí, ọ̀dọ̀ wa sì tún safe díẹ̀. Kọ́lọ̀ mọ́sọ̀ dìbùdó ogun ni. Ìjọba Nàìjíríà ń tà sọ lórí ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park, ẹ tètè dìde. 1,000 kìíní tẹ̀ sọ pé ẹ gbà àti ìrámì rẹ̀, ọjọ́ ń gorí ọjọ́. Àwọn ọmọ tí wọ́n kó lọ, wọ́n mà ti ń lo oṣù kan níbùdó àwọn tí wọ́n kó wọn sí, tí wọ́n ń sùn níta gbangba ní òtútù nínú oòrùn, ibẹ̀ ni wọ́n wà. Iṣẹ́ wo la ṣe bá Amẹ́ríkà ti lọ gba àwọn èèyàn ẹ̀? Báwo làánú ó ṣe díjú mọ́rí lọ gba àwọn èèyàn wa? Bàbá Ọbásanjọ́ nígbà tí ń bẹ níjọba, wọ́n pa sójà díẹ̀ ní Òdì nílẹ̀ Ìgbò. Ah, ẹ rántí tọ́básanjọ́ dánwò, odidi abúlé lọ́bàrin, ẹ pa sójà mẹ́sàn-án, odidi abúlé lọ́bàrin. Kí làwa wá ń wò tá a lè take action káyé ó tó bàjẹ́ wọn á lórí? Kọ́lọ̀ mọ̀jẹ̀ káyé ó bàjẹ́. Nítorí náà, gbogbo eléyìí tí mo wí, ìran Yorùbá, ẹ lọ mọ̀, ìran Nàìjíríà ọ̀kan ni wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ńgbà tí àgùntàn olóhùn ọba ewúrẹ́ tán, ewúrẹ́ lólóhùn ọba gùntàn tán, nígbà tẹ́nìkan bá wá ń fàdánwò kẹ́ ẹnìkan, tíran kan ń jẹ ẹnìkan run lọ, gbogbo àwọn tí wọ́n bá jẹ́ onírẹ́díkà ideology, ìjọba ẹ dìde lórí ọ̀rọ̀ wọn. Wọ́n ti fi wá kówó ìdun ni wọ́n, ẹ̀jẹ̀ ènìyàn ni wọ́n mú. Ẹ dìde lórí àwọn onírẹ́díkà ideology. Gbogbo ẹni ó ti sọ̀sọ́kúsọ, ẹ kó wọn lẹ̀, ẹ jẹ́ àwọn náà lọ gbó Sambisa kan lọ sí jagun jihad tí wọn láwọn fẹ́ jà, ẹ kó wọn lọ. Gbogbo ẹni tí wọ́n dájọ́ á pa á máa mú láàyè tí wọ́n máa yé le kankankankankan bí ẹni báwọn lọ́lọ́run tí ó ní tí ó dájọ́ yìí. Ìjọba ẹgbẹ́ gbèsè tó lágbára lórí wọn. Ìran Yorùbá, bó ṣe lè wù kórí, ẹ máa rántí pọ̀kàn ni wá. Èdè tọ́lọ́run fi so wá pọ̀, bàbá àtìyá tọ́lọ́run fi so wá pọ̀, mùsùlùmí, Christianity, ẹlẹ́sìn traditionalist, ẹjá ṣera wa lọ́kan. Gbogbo àwọn tó bá fẹ́ máa dàwárú nínú mùsùlùmí, ẹjá jọ fèsì wọn. Àwọn tó fẹ́ máa dàwárú nínú Christianity, ẹjá jọ fèsì wọn. Àwọn tó fẹ́ máa dàwárú nínú traditionalist, ẹjá jọ fèsì wọn. Kò sí ní tá a lè fi ṣẹ́gun tí ń bẹ́lẹ̀ yìí tó ju unity àti ìtẹ̀had, oneness, ká ṣera wa lọ́kan ńlá lè fi ṣẹ́gun tí ń bẹ́lẹ̀ yìí. Mo wí tèmi, mo wí tó, àbọ̀rọ̀ lásọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Kí n tó lọ, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi comment lẹ́tọ̀ lásìkalẹ̀ yìí, ẹ bá mi share lógúnlógún, ẹ share lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi follow page yìí wìtìwìtìwìtì, ẹ bá mi like, ẹ bá mi comment. Ọlọ́run bá mi fẹ́ràn yín. Mo wá, ẹ̀yin èèyàn mi, mo wá ń rí ọwọ́ yín lọ́nu àwọn tí wọ́n fẹnu rándanrandan kan Akéwùgbà Gold. Mo rí bẹ́ẹ̀ ṣe ń bá mi kó fún wọn. Ah, Ọlọ́run máa san yín lẹ́san láyé àtọ̀run. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi fèsì, Ọlọ́run máa bá yín fèsì. Ojú òní tì yín gbogbo àyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà, tẹ́ gbàgbọ́ pé lórí òdodo la wà, Ọlọ́run ó gbèjà tì yín náà. Ẹ rí gbogbo àwọn tí wọ́n sọ wọ́nranwọ́nran yẹn, ní tí wọ́n ń jẹ ló fẹ́ tán ní ká wọn lára. Ẹ̀yin ẹ sáà máa bá mi fún wọn lésì. Ẹ jẹ́ wọn collect, let them collect. Ẹ fún wọn jẹ, ẹ fún wọn tán. Ẹ jẹ́ wọn mọ̀ pé lórí irọ́ ni gbogbo wọn wà. Bẹ́yìn bá ti ń ṣe yẹn, èmi náà ó máa wà stronger lórí iṣẹ́ tẹ tí mo gbé dání lórúkọ gbogbo ilẹ̀ Yorùbá. Á sì máa fàdúrà ran gbogbo wa lọ́wọ́. Ọmọ akéwùgbẹ̀rù wí tó ẹ̀dá ẹsẹ̀ rere.
Ọ̀la ẹ̀dá ẹ̀ hùwà rè nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la
08057818180.